Àníṣe fẹ́ náà ni ó. Kò bí kò sún kọ̀ọ̀bí kò máa wọ́ ó níbi tí wàá ti bàdẹ́ tá a bá ń wádìí ẹ̀ ìfẹ́ ni àmọ́ tá a bá ń sùn ká má ṣe fọkàn sùn àgbọ̀n máa gbà ló jẹ̀bi ó lè jẹ́ wọ́n ní. Bàbá ẹni, ìyá ẹni, ọmọ ẹni, aya ẹni bá fẹ́ sọ̀gẹ́ ó lè padà bá tóbi jẹ́ ni. Àmọ́ tá a bá wá ń sùn ká máa fọkàn sùn ọmọ àgbàgbà ọ̀rẹ́. Kò rí kò sùn kò rí kò máa wọ́ ó níbi tí wàá ti bàdẹ́ tá a bá wádìí ẹ̀ ìfẹ́ ni àmọ́ tá a bá ń sùn ká má ṣe fọkàn sùn jàre. Àgbọ̀n máa gbà ló jẹ̀bi ó lè jẹ́ wọ́n ni, ó lè jẹ́ mi ni, ó lè jẹ́ wọ́n ni. Ẹja torí bomi gbóná omi kúwe àìfẹsọ̀ ló gba nígbà mìíràn ó lè fogun tí ò dá sáyé ẹni ní kẹ́ńgbọ́ ó mọ̀nà tán ọkọ̀ bí gbogbo tinú mi ní má ṣe nígbẹ̀yìn o òmù ní jẹ̀bi o. Kò bí kò sọ, kò bí kò sọ, kò máa wọ́ ó níbi tí wàá ti bàdẹ́ tá a máa ń wádìí ẹ̀ ìfẹ́ níjà rẹ̀. Tá a bá ń sùn ká má ṣe fọkàn sùn ọlẹ́wọ̀n máa pa ló jẹ̀bi ó lè jẹ́ wọ́n ní.
Ẹ má ọ̀rẹ́ wa wá kí. Yeah.
Táyé lọ ọkọ̀ ọkọ̀ mi balẹ̀ bí Káyìndé bá lọ àgbọ̀n lè
I said I'll call you. Ẹ jẹ́ kí n pè yín padà ẹ jọ̀ọ́. All right.
What's up, baby?
Darling, how are you?
Oh, I'm fine. Mo ní kí wọ́n sọ fún ìpọ́njẹ ti ready.
Oh, really?
Mm-hmm.
I should set dining ni.
Uh-uh. I said I should tell you first.
No dish oúnjẹ now, then I'll come to the dining straight.
Okay, no problems. Mwah.
jaburata ọ̀rẹ́ tójú ọmọ ìyá lọ ọ̀gá lálu ojú ṣe ọ̀rẹ́ dá ojú ṣe àmọ́ inú ẹyẹ
Bàbá ẹ má bínú jàre. Mo sáré báyàwó mi sọ̀rọ̀ ni. Ok, kí ló máa ṣẹlẹ̀?
Oh my God, baby, sorry, jẹ́ lọ bẹ́ẹ̀ get this.
ó pẹ́ o.
Oh, that's true.
Má bínú.
Yeah.
O tí ì máa jẹun ni.
Oh, mo ti pe ọ̀rẹ́ mi ó ti fẹ́ débi. Kòríkòsùn mi ò tíì dé. Mi kì í jẹun láì rí kòríkòsùn mi, àjọ máa ń jẹun ni.
Kò rí kò sùn ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Yá bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n pé kòríkòsùn ni wá. Sórí bàtà kan ò lè dá ṣe láì rojọ́.
Bẹ́ẹ̀ni o.
Ìgbín kò lè dá ṣe láì rí ká.
Bẹ́ẹ̀ni, torí tìgbín ti kára wọn.
Wọ́n jíjọ máa ń rìn ni. Ṣé mo rí omi tútù?
Ẹ bá mi bá gẹ̀ẹ́tì omi fi wá.
Okay, I'm small.
Ìyàwó mi, jọ tútù mo fẹ́ bèèrè. Tó bá dẹ̀ sí bá mi mú ice cube.
Báwo lẹ ṣe yanjú ọ̀rọ̀ bí ṣe sí?
Wọ́n ìyẹn lè hàn. Ó ní jẹ́ kó gbádùn oúnjẹ yìí náà.
Ìgbà tí máa yẹ tẹ̀ pé mi nǹkan tí mo ṣàlàyé fún wa pé.
Ìgbà fọ́gà ẹ̀ Liverpool dájú gbogbo yìí gbà bẹ́ẹ̀ mi gbọ́.
Ẹ Sadiq, jẹ́ kí n sọ ọkọ fún ẹ. Ọ̀rọ̀ tó ń sọ ìtì bá ní kò yà mí lẹ́nu irọ́ ni mò ń pa. Everybody pátápátá ló ti gbà ní Premiership. Àwọn èèyàn jiyàn mọ́ ń gbòòrò. Everybody pátápátá ló mọ̀ pé Chelsea ni wọ́n ń sọ lọ́wọ́ yìí.
Ẹ fọdẹ ní sọ̀rọ̀ sọ̀rọ̀ mi ò bá yẹn hájú òbí ẹ̀ hot abẹ́ hot nǹkan tí mo mọ̀ ní pé ọbẹ̀ páànù ní ẹ máa wọ́n báyìí ẹ lọlẹ̀ ní ṣẹ́ máa lọ ṣù. Pé ní gọ́gọ́gọ́gọ́ ni wọ́n lọ́wọ́ Liverpool abẹ̀rẹ̀ báyìí ẹ́ àbí foundation àgbélélé lórí gbà àdéhìntẹ́ gbà àlọ́ báyìí àlọ́ báyìí àlọ́ báyìí ni ẹ̀yin yẹn kan lọ ẹ máa jábọ̀ wálẹ̀ náà ni. Jẹ́ kí n sọ fún ẹ ṣé Liverpool bá ṣe wà yẹn sìn yẹn àwa ti build profile tó lè gbé anybody ní ẹ̀ tí bá wo record now.
Jọ torí Ọlọ́run, kí ló dé tẹ̀ láìkẹ́ máa sọ̀rọ̀ nípa past glory? It is not how far but how well. Sọ̀rọ̀ pa nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, kí ló ń sọ?
Pass lórí fọ́nrán pẹ̀lú ẹ̀ profile ni record ni.
Má sọ̀rọ̀ nípa past record jàre. Ah.
Uncle Sadiq, ẹ káàárọ̀.
Ẹ ìdẹ́bọ̀ ni.
Darling, what's up?
I'm good. Please, can I see you?
Máa ní sọnù lè máa bá yín sìn, jẹ́ kí n bọ́rọ̀ mi sọ̀rọ̀ tán ṣe wọ́n. Ọ̀rẹ́, ok, ó yá jẹ́ ká wá sọ̀rọ̀ nípa striker wa. Sọ fún mi ọmọ tó bá Costa lọ́wọ́ ta wà yìí. Costa lọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Hey, but baby! I said I wanted to see you. Just 5 minutes.
Ó rí i pé mò ń bá kòríkòsùn mi sọ̀rọ̀ lọ́wọ́, mo ní kó máa nìṣó nínú ilé, máa rí ẹ̀ náà. Ṣé bá jọ sùn nínú ilé mọ́jú ni? Come on.
All right, all right. Attend, sir.
Oh, come on, kò ń ṣàlejò náà. Darling, ọ̀rẹ́, kí ló fẹ́ fi Costa wé ní Premiership? Sọ fún mi.
Kò sọ nǹkan ẹyọ kan ṣo.
Fọ̀rọ̀ kóstà lẹ̀. Sórí kóstà méjì lèmi mọ̀. Alákọ̀ọ́kọ́ kóstà biscuit àwọn ọmọdé ló ń jẹ́. Ẹlẹ́ẹ̀kejì kóstà bọ̀gìnì báyìí ni bí móòlù ẹ̀ wọ́n fi kéré lóṣòdì ni. So má jọ kóstà ẹ̀ta ló kọ̀ má jọ àwọn kóstà má jọ gbogbo èrò kóstà yín olùṣẹ́ kọ fi kóstà lẹ̀ lọ bá yàwó ẹ̀.
Ẹ̀ta ló lọ pósítà lọ. Ẹ ọ̀rẹ́,
Ah! Má jọ kóstà móòlù ẹ̀ lọ bá yàwó ẹ̀.
a máa kọ̀ntínà ọ̀rọ̀ bọ̀ wá o.
Bàjẹ́ bàjẹ́. Ọ̀bí bá kú, you see the win dey go.
Kò sàn kọ̀ọ̀rẹ́ kò máa wọ́ ọ níbi tí wọ́n ti bàdẹ́ tá a bá ń wádìí ẹ̀ ìfẹ́ ni àmọ́ tá a bá ń sùn ká má ṣe fọkàn sùn agbọ́n máa gbà ló jẹ̀bi o ó lè jẹ́wọ́ ni.
Irú ìyòwò ni mo ń fẹ́ ìkànṣẹ́. Bí wọ́n ni mo ṣoúnjẹ fún the last time, ó ń sọ wípé tóun ò bá rí kòríkòsùn. Táwọn yẹ kó jẹ́ kòríkòsùn tí kò bá ṣe yìí. Hello, mommy. Oh, okay, ma. Mo ní pé kí wá fi ẹjọ́ Bọ̀dé sùn yín ni before things get out of hand. I don't understand what is going on. Mommy, Bọ̀dé doesn't pay attention to me. He doesn't. He gives his friend more attention than he gives to me. Ìyẹn Uncle Sodiq. Tí bá ní pé òkè ò Bọ̀dé o, mo ti sóúnjẹ fún wa jẹun. A ní pé òun dúró de kòríkòsùn o. Tí bá ní òkè Bọ̀dé, I want to see you, I want to talk to you. Á lóun bòun bọ́rẹ̀ òun sọ̀rọ̀ lọ́wọ́. Ìyẹn Uncle Sodiq o. Mom, I don't get. Díẹ̀ ló kù báyìí kí Bọ̀dé sọ wípé kí Uncle Sodiq máa ṣe kẹta wa lórí bed.
I hope it's not what I'm thinking. Yeah, actually, òun pẹ̀lú Sadiq, they grew up together, they school together, do virtually almost everything together. But that was then. Now they are grown-ups. Àwọn méjì ti di ẹni tó yẹ kó gbé obìnrin sílé. So mi expect wípé kí kòríkòsùn wọn kó sì tún wọra, kó sì tún wọnú. Débi pé tí ò bá rí Sadiq kò ní lè jẹun, tí ò bá rí Sadiq kò ní lè sùn. Tinú, are you sure you are not hiding anything from me? Ṣé kìí ṣe pé ọkọ ẹ ti ń practice gay pẹ̀lú?
Mommy, mo lè doubt every other thing, but you see that my baby is straight.
Ọkàn mi balẹ̀ lórí yẹn nísìn.
But mommy, ṣe rí relationship àárín òun àti Uncle Sodiq, it's affecting me and I'm not liking it.
Now, ṣorí ó ní àtúnṣe.
Okay, ma.
Ó látúnṣe. Ọ̀rọ̀ ni ó tẹ́lẹ̀ ìlú. So ọ̀rọ̀ náà la máa sọ tá a fi máa yanjú ẹ̀. Hello ọkọ mi.
Hello, mọ́mì.
Àlàáfíà ni mo wà. Ìwọ náà ńkọ́?
Ìyá mọ́mí sì mọ̀ wá.
Báwo ni iṣẹ́? Okay. Mo fẹ́ rí ẹni Bọ̀dé.
Bọ̀ ṣé kò sí nǹkan kan mọ́ mi ò torí irú ẹ fẹ́ rí mi yìí tẹ́ bá ti ní ẹ fẹ́ rí mi bẹ́ẹ̀.
Ọlábọ̀dé. Mi ìbéèrè owó mi sì ní pàtí ṣe ń sìn. Ọ̀rọ̀ tó important ni mo fẹ́ bẹ́ẹ̀ sọ, so make sure pé orí mi láìpẹ́ yìí.
All right, mom, ẹ máa yọjú sí yín, máa yọjú sí yín.
Kò ṣe ọkọ mi, kò ṣe jẹ́jẹ́ o. Kò dẹ̀ kí Tinú.
Okay, mom. Yeah, love you too.
Mommy, kí ló sọ?
Ṣòro olórí ilé tí ní bá tú lórí ẹ̀, òun ló jẹ̀bi ọ̀rọ̀. Ọ̀rọ̀ lèmi pẹ̀lú ẹ̀ máa sọ. I trash her out, wọ́n ṣàfọkànbalẹ̀. Wọ́n á má bàa fi ṣèjà o.
Okay, ma.
All right, dear.
All right, mommy, thank you, ma.
Táyé lọ ọkọ̀ ọkọ̀gbìn wálẹ̀ bí Kẹ́hìndé bá lọ àgbọ̀n lè ta wálẹ̀ wálẹ̀
Ọ̀rẹ́, àwọn ladies yìí ò bad o.
Náà tí mo wọ̀n wọ́n báyìí a lè join table wọn.
àìfẹ́ sọlùbà ní fọ́ọ̀gùn sáyé ẹni ní
Ẹ jẹ́ ká sún wọn náà.
Kí ló pè mí fún? Má pe nọ́mbà mi mọ́, mo ní o má ní mi lára.
ká máa gbọ́
Ó dàbí pé ló ń bí kan lọ́wọ́ nù wọn.
ká fàyè ṣe gbẹ̀dẹ̀ sínú bíbí mọ́
Ó jẹ́ máa ní sùúrù. Máa ní sùúrù, àbí kí ló fẹ́ gbà wùjọ gangan?
Ẹ ìsìn tó ní kó ní sùúrù, ṣé o mọ nǹkan tó ń bá sọ this time tó ní kó ní sùúrù?
ọ̀rẹ́ pọ̀ jaburata ọ̀rẹ́ tójú ọmọ ìyá lọ pọ̀.
Ṣé o ti ready àti lọ àbó ready? Bóyá ọdún rẹ̀. Kó má ní sùúrù gbà yẹn.
Hello. Hello. Hi. Yes. Robbie. Hello.
But seriously, kò funny now. Ó fọ́ ní bàjẹ́, kí ló máa kò fọ́ ní? Àbí o. Orúkọ bẹ́ẹ̀ máa fọ́ nìjọ, kí ló máa tún fọ́ ni? Ó yá, kí lè wá fẹ́ kí n ṣe báyìí? Ó fọ́ ní gan ni. Nígbà tí nǹkan fọ́ ní tèmi kò fọ́ ní.
Ah, yeah, ẹ̀yin, hello ladies.
Hello.
Hi.
And ẹ má bínú, actually, a ti ń pè yín lẹ́ẹ̀kan yẹn, à ń pè yín hello, hi, wo wo bí and all that.
Wos ẹ tẹ̀ down.
Ẹ kàn tẹ̀ ìdá olóhùn ẹ̀kan lọ ni.
But ẹ ṣe yìí wá rò pé bóyá torí ìwòsàn bí òkè ń ṣe orúkọ aláṣẹ dáhùn.
Oh, no, you see, kò ṣe pàwọn náà mi láti wà rude sí báyẹn, a kàn ń ṣeré ni on a lighter mood, táwọn sọ́sìn wo so so bí and all that, but tí ò bá really go down well pẹ̀lú ẹ má bínú, we are sorry.
Of course, orúkọ tí ò bá ń jẹ́ tèèyàn kì í dáhùn ẹ̀ bóyá torí kò ń ṣe orúkọ wa tẹ́ẹ̀ là ṣe dáhùn.
That's
That's true. Ẹ má bínú, ó kàn wá kákọ̀ ká jẹ́ ọ̀rẹ́ ni.
yeah.
Tó bá sọ pé Sisi Ológe dúró, ó yẹ kẹ́yìn náà wò bí mi. Ẹ mọ̀ pé ojú òníra rẹ̀ wá kó má kì.
That's funny.
Anyways, yeah, ọ̀rẹ́ mi ò pọ̀fọ̀, but ọmọ Yorùbá gangan ni, and ó really like ẹwà èdè yẹn, so just take him like that. He's a very lovely guy, you know what I'm saying?
Yeah, àwọn náà mọ̀ pé kò kì í ṣọ̀fọ̀, wọ́n ń ṣe tápà.
Anyways, Sadiq lorúkọ mi.
Yeah, my name is Bode.
Yeah.
Koríkòsùn mi rẹ̀ ní Sodiq.
Yeah. So, Mimo, tell my mind, car no jọrẹ, we can't lose anger once in a while and all that.
Yeah, sure.
Yeah. So, can I have your...
No, let me have your number.
Oh, okay.
Okay, can I have your number?
No, don't bother. Once tí ẹ̀yin bá ti gba nọ́mbà ẹ̀, so ẹ lè reach any of us at any time.
Yeah.
All right.
Okay, cool.
No problem. So, are you on WhatsApp? Okay, Snapchat?
Yeah, of course, obviously.
And Instagram, Badoo, Facebook. Huh? Okay, I just want to get closer to you guys and that's all.
No, I'm not any social media.
Really?
Just
Wow.
All right, Take care.
That's serious.
All right.
All right.
Yeah, cool. Bye-bye.
Mímọ̀ bóyá kálẹ̀ ní lunch lọ́la.
Give us a call.
Maybe some other time.
Really?
Take care.
Okay, bye.
Okay, bye. Yeah, bye.
Kò sọ bẹ́ẹ̀ méjì. That's kidney. Ó tún ti bẹ̀rẹ̀.
Let's go, let's go.
Ó ti bẹ̀rẹ̀.
Àìfẹsọ̀ ló gbá nígbà
Àtinúkẹ́, má bínú ra ẹ̀yìn. Lẹ́yìn náà la máa yanjú gbogbo ẹ̀. But ṣé ìwọ ò jẹ́ kó mọ̀ pé ń bọ̀ lọ́dọ̀ rẹ̀?
Hello, Mom.
Hello, sir.
Mom. Sure.
Abdulsadiq. Oh, bàbá mi. Báwo ni iṣẹ́?
Ah, ti pẹ̀lú Ọlọ́run.
Ọ̀rẹ́ èyí ọ̀rẹ́. Olóríire òkè yàrá wọn.
Àbí o, àbí o.
Àdà fún yín. Ikú ò ní yà yín o, lórúkọ Jésù.
Uncle Sadiq, ẹ káàsán.
Ah, báwo ni?
No, okay.
Who am I seeing? Ọ̀dọ̀ mọ́mí kan ló sọ mi kò ń bọ̀ náà.
Mọ́mí ló pè mí pé àwọn miss me, so.
Má dá lóhùn tí ẹ jàre. Kí ni nǹkan tó sọ? Sodiq. Ṣé ọ̀rọ̀ lọ́rẹ́ ẹ̀ sọ yìí? Mo mí ìsọwọ́ mo dẹ̀ pé kókó á bá mi ṣe ọjọ́ wo ni mo ti rí gbẹ̀yìn? Lọ́ṣọ́ rẹ o. Ṣé ìwà àti ọ̀rẹ́ náà ṣe fẹ́ra yín lẹ́ni?
Kò sí wàhálà mọ̀ sí. Ìgbà tí mò ń bọ̀ ni Sodiq béèrè pé ṣọ́dọ̀ yín ni mò ń lọ mọ́ nìyẹn. Lóun ti mí sin pọ̀ ṣáà láti tẹ̀lé mi.
Ìyá ṣé bàbá mi, inú mi dùn láti rí ẹ pẹ̀lẹ́ ṣiṣẹ́ lórí.
So, mọ́mí, ẹ ní ọ̀rọ̀ wà. So, ẹ jẹ́ ká sáré sọ torí ànípẹ́ o, èmi àti Sodiq ṣì níbi kan tá a fẹ́ sáré dé.
Ọ̀rọ̀ mi àti ẹ ni.
Mọ́mí, ṣé a lè sọ báyìí ni Sodiq, èmi, then my wife.
Yeah, one family ni wá, mo mọ̀ pé one family ni wá, àmọ́ ẹ ó ti yé Sodiq náà pé mo fẹ́ gé ẹ létí jẹ ni, so kò yẹ.
Ok mọ́, ẹ yẹ ká sọ.
Ọkọ mi.
Okay.
Just 2 minutes.
All right.
Ṣé ṣáà ló ń jẹ́ ńlé ṣá?
Of course. Tinúkẹ́ náà la ṣe jẹ́ àpọ̀ wíwà tí Sodiq kò fẹ́ dúró pẹ́.
Ah, bí ká má jẹun kọ́.
Ọlábọ̀dé,
Mọ̀ sí.
nǹkan tí mo dìídì ni kò wá rí mi fún kì í ṣe ta lè sọ nínú ilé yẹn, torí wípé n tí mo fẹ́ bá ẹ wí fún gan ò tún ti ṣe fẹ́mi náà báyìí.
Kí ni mo ṣe?
Ìyàwó ẹ̀ ló wáá fẹjọ́ ẹ̀sùn mi. Ó ní gbogbo attention tó yẹ kó devote fún Sodiq ló ń devote ẹ̀ fún. Ọlábọ̀dé, it is wrong. Ah, àwọn obìnrin need attention, likewise ọkùnrin náà. Dóò mo jẹ́ kó yẹ pé ọ̀rẹ́ àtìgbà kékeré ni wà àti Sodiq o. Mo jẹ́ kó understand pé ṣe lẹ́jọ́ ṣe kékeré dàgbà, kò rí kò sùn ní. Àmọ́ díẹ̀díẹ̀, ò kí ń ṣèwọ nìkan mọ́ ń sìn yìí. Díẹ̀díẹ̀ ní nǹkan. Bí mo ṣe bá sọ̀rọ̀, òun náà ni màá báwọ̀ náà sọ. Mi ní kó fọ̀rẹ́ ẹ̀ sílẹ̀ nítorí ìyàwó ẹ̀ o, mi ì dẹ̀ lè ní kó kẹ̀yìn síyàwó ẹ̀ nítorí ọ̀rẹ́ ẹ̀. Àmọ́ ṣe ni kó jẹ́ kí scale yẹn, kó jẹ́ kó balance sort of. Ṣó ti yẹn ń sìn? Even mi tẹ̀ ní kó jẹ́ kó balance, scale kan gbọ́dọ̀ weigh ju ìkan lọ. Fún ìyàwó ẹ̀ láttention to need. Ah, fọ̀rọ̀ ṣírò ara ẹ̀ wò náà. Tó bá jẹ́ wípé òun náà ló ń ṣerú ẹ̀ fún ẹ 24/7, kó máa fún ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ kó rí kó sọ ẹ̀ ní attention, kó máa ignore wa, kó máa neglect, how would you feel? So mo fọlọ́run bẹ̀ ọkọ mi, jọ, ṣó ti gbọ́? Lọ ṣàtúnṣe yẹn o, ṣùgbọ́n.
Mọ́mì, tí n bá ní ọ̀rọ̀ Àtinúkẹ́ tẹ̀ ń sọ, tí n bá no strange sí mi, irọ́ ni mo ń pa. Nítorí mo ti ń notice Àtinúkẹ́ lẹ́nu ijọ́ mẹ́ta pé ó ń fẹ́ máa jowú. Mọ́mì mi ìdààmú ibi tí èèyàn ti máa ń jowú ọkùnrin. Mo ti jẹ́ kó understand pé kò rí kòsùn lèmi àti Sodiq, ọ̀rẹ́ àti kékeré ni. Kò kí n fẹ́ gbọ́ rárá. But anyway, kò sí wàhálà bẹ́ẹ̀ náà tó ṣe wá dá sí mọ́mísí. Màá try láti adjust. Though mo rí nǹkan kan tí mi ń ṣe tó wrong o, but màá tún try láti adjust ṣá. Kò sí wàhálà.
Ọlábọ̀dé, mo ṣe tó wrong, ṣùgbọ́n kókó ohun tí mo fẹ́ gbọ́n ló ti sọ yẹn, adjust. Ṣé o ti gbọ́ ọkọ mi?
Okay, mo ti gbọ́ mọ́ mi. Kò sí wàhálà, I'll try my best. Thank you.
Anyways, tó bá délé jọ̀tọ̀ lọ́hùn, ṣó mọ iṣu àtẹ̀wà tó máa ń bá wa sí, tó máa ń fi ata dín sọ́tọ̀ yẹn jọ, òun ló wù mí jẹ lálẹ́.
Sodiq. But darling, ọ̀rọ̀ tó tún ṣẹ̀ ló ń sọ fún mọ́mí àlè. Oh. Okay.
Ṣé kò sí problem?
No, kò sí nǹkan kan. Ṣé o ṣe máa fara mọ́ mọ́mí àbí àwọn jáde? Sodiq, a ní lè dúró jẹun, jẹ́ ká tètè máa lọ tán.
Ah, okay. Àmọ́ mi, màá tún wá rí yín.
Màá retí ẹ.
Yes, ma.
Thank you, ma.
Mummy, ṣe ti di, mummy ṣe ti. Mummy ṣe ti di, túmọ̀ rẹ̀ dànù, ṣe ti ní nǹkan tí mò ń sọ. Ṣe ti ní nǹkan tí mò ń sọ, mummy, ẹ wo.
Ẹ̀yin girls, ṣé ẹ feel pé nǹkan kan ṣì máa da àwa àtàwọn new friends wa papọ̀?
Bíi kí ni?
Tani?
Mo mean pé Sodiq àti Bọ̀dé.
Anyways, tẹ́ni tí bá tiẹ̀ máa pa á pọ̀, we are all mature. Kọ́ ló ń kọ́ wa mọ̀ ṣe.
Tí nǹkan bá tiẹ̀ máa dà á pọ̀, èyí Sodiq yẹn gangan lèmi fẹ́ kó dẹnu kọ mí, kò ń ṣe Bọ̀dé yẹn.
Well done, ma. Ìwọ tiẹ̀ ti ń choose, ó ti mọ ètò fẹ́ láàrin àwọn méjèèjì àbí? Tá bá fi do that tèmi o, èmi like Bọ̀dé. Ó dà pé ọ̀bọ̀ Bọ̀dé yẹn máa sweet bákan bákan àbí kílẹ̀ rẹ̀. Bóyá torí mi dé like èèyàn pupa ni.
Well done, sir.
Well done fẹ́yìn méjèèjì. Ẹ tẹ̀ tí ń pe mọ́ra yín lọ́wọ́. Ìtó bá tiẹ̀ wù kó jẹ́ kọ́ lọ́n fàlùbáríkà sí. Kí dá dúró làwa.
Àmì Mọ́bólúwa dúró junction.
Whatever the case, Sodiq yẹn òun lèmi prefer.
Well done, ma.
Miss Sodiq.
Welcome.
Táyé lọ ọkọ̀ ọkọ̀ mi wálẹ̀ bí Kẹ́hìndé bá lọ àgbọ̀n lè ta wálẹ̀ wálẹ̀ àìfẹsọ̀lùbà ní fa ogun sáyé ẹni ní ọjà
Olówó orí mi. Ń erin kò jí nínú igbó.
Ká máa gbọ́ kí n lọ.
Tí Ọlábọ̀dé ti tèmi nìkan, ọkọ ti tèmi tó bá ṣáà ti jíire, wọ́n àbùṣebùṣe.
Ká fàyè ṣe pẹ̀lẹ́ ọ. Tinú mi ni mo máa mọ mi ò mọ tí. Ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ ń bẹ lóde wọn pọ̀ jaburata.
Tó bá mú ẹ̀fọ̀n kò jí lọ́dọ̀.
Ọ̀rẹ́ tó ju ọmọ ìyá
My God.
Kí Ọlábọ̀dé ti tèmi nìkan ṣoṣo.
lọ ò pọ̀ sálálú. Ojú òṣè
Kò ṣáà ti jí.
I'm blushing.
Ṣé o mọ̀ wípé mo nífẹ̀ẹ́ bí eyín ṣe ń nífẹ̀ẹ́ ahọ́n?
Ṣùgbọ́n bí ahọ́n àtẹ̀yìn ṣe nífẹ̀ẹ́ ara wọn tó, wọ́n máa ń bára wọn jà time to time.
Òótọ́ ni. Ṣùgbọ́n pẹ̀lú bó ṣe máa ń jà tó, wọ́n máa ń parí ẹ̀ náà ni.
Of course, nítorí tí eyín àtàwọn náà bá bára wọn jà, wọ́n máa ń parí ẹ̀.
Yes.
Èmi náà love ẹ.
I know.
Èmi náà nífẹ̀ẹ́. Ojoojúmọ́ dẹ̀ ní ìfẹ́ máa ń gbòòrò sí lọ́kàn mi.
I'm really happy to hear that.
You're welcome, darling.
Baby, there's something I want to tell you.
Okay. Tell me now. Ah. Sorry, Joe. Let me be ah.
Babe.
Ah, Sadiq ni. Ó lè fẹ́ bá mi sọ̀rọ̀. Hello, Sadiq. Yeah, mo wà ní bedroom. Sorry? Kí n sáré wá. Okay.
Babe. Oh my God, baby, stop this now.
Sadiq ló ń pè mí, ọ̀rẹ́ mi.
I know. I need you more.
Má yẹ kí n máa rí bí pé o hate bọ̀bọ̀ yìí náà.
You hate wọn, sweetie. I don't hate him.
Wait, jẹ́ kí n kọ̀ sáré rí, má dẹ̀ padà wá bá ẹ. Come on. Ah, baby. Wọ́n lẹ̀ pọ̀ obìnrin ni ọ̀ṣà máa ń bá Sadiq jowú ṣá.
Kò sọ kọ̀ọ̀rẹ́ kò máa wọ́ ọ níbi tí wàá ti bàdẹ́ tá a bá ń wádìí ẹ̀ ìfẹ́ ni àmọ́ tá a bá ń sùn ká má ṣe fọkàn sọ agbọ́n máa gbà ló jẹ̀bi ó ó lè jẹ́ wọ́n ní.
Ṣo fẹ́ gbọ́, ó ti sú mi. I am fed up. Kí ni gan náà? I mean, what's the meaning of all this? O lè render me useless sínú ilé. Furniture tó wà nílé gan, ó useful jù mí lọ. Gbogbo táìlẹ̀ tó ní nílé ajé ọ̀rẹ́ ẹ̀ ni. I'm fed up. What is it? Ah!
Darling, ìṣòro tí mo bá sọ pé gbogbo nǹkan tó ń sọ yìí ó yé mi pátápátá, irọ́ ni mo pa. Nítorí nǹkan tájá rí tájá fi ń gbóko tó ìtí àgùntàn fi ń ṣèrànwọ́. Èmi believe pé mò ń ṣe normal thing tó yẹ kí n ṣe náà. Ṣé o fẹ́ máa jowó ọ̀rẹ́ mi ni àbí kí ló ń tọ́ ẹ̀ láti sọ? Kọ́sí gbogbo nǹkan tó ń sọ yìí tí má sọ pé ó yé mi, irọ́ ni mo pa. Ṣé ò ń jowó ọ̀rẹ́ mi ni?
Are you listening to yourself? As in, ṣé o ń gbọ́ nǹkan tó ń sọ? What is going on? Kí ni nǹkan tó ń ṣe ẹ́ náà?
Wo bí màá ní sórí àwọn ọgbà mi tó bá ti ń bínú, ó máa ń fẹ́ di nǹkan mi like ẹ̀. Ah, take it easy now.
Ọ̀rẹ́, ní sọ̀rọ̀, ní sọ̀rọ̀, sọ̀rọ̀, sọ̀rọ̀. My dear, you see, whatever tó bá ṣẹlẹ̀, jọ̀ọ́ má bínú, má bínú sọ̀rọ̀ mi. And I hope that.
The more tó bá ń feel bad, the more tí màá máa fún ní body heat nù. Please, please, eh?
Tó ṣe ń ṣe yìí ó ti ń jẹ́ kí mò ń bọ̀.
Ọ̀rẹ́ má dà mí ọ́, tó bá dà mí ọ́, ìkà ló ṣe. Ẹni bá wá dalẹ̀ o, á balẹ̀ lọ òye.
Ṣe bí tìgbín bá fà, kàràhùn máa ń tẹ̀lé. Èmi for the first time mo rí ìgbín lẹ́yìn láìsí karahun bẹ́ẹ̀ o.
Èmi náà máa fẹ́ sọ bẹ́ẹ̀, pàjárìn lónìí láì mú kólókóló ọrùn ẹ̀ dání.
Gbogbo àṣà mọ̀tẹ́ ń pa yẹn pátápátá ló yé mi. But mo ti sọ fún yín náà pé Sodiq ń bọ̀ pé máa bá mi bí. At least mo ti pé lójú nígbà táwa ń bí náà. Ń bọ̀ jàre.
Má bínú Bọ̀dé, látẹ̀kan tá a ti wà bí náà ni mo notice pé o kàn dọ́ bákan bákan. Ṣé torí pé Sodiq kò tí ì dé náà?
Bọ̀dé lóòótọ́ ó dọ̀.
Fiancé mi ni. Fiancé mi ó kàn dédé kò decide pé òun ò ṣe mọ́. Ó fi mí lẹ̀, ó lóun ò lè continue pé òun ò enjoy relationship tèmi àti òun jọ ń ṣe. I don't know why.
Ṣẹ́jà ni.
Kò máa ń ṣèjà kan lọ títí ó mọ̀rọ̀ yín obìnrin gbà mí àwọn ọ̀rọ̀ tí ò bá tó kákún nǹkan tí ó yẹ kí èèyàn kákún tí èèyàn kan máa ń kákún wọn ló fà á.
Well, but yín ò ní kò dọ̀ náà, life goes on.
I'll be fine, I'll be fine, I'll be fine.
Èmi believe pé obìnrin tó bá fìyàn lẹ̀ kò kí ń ṣèyàwó èèyàn ni. Ìyẹn ò ní kò dọ̀, ṣe rẹ̀.
Ọlọ́run ló ní kò tètè make up mind ẹ̀. Èmi náà ti ń rò tẹ́lẹ̀ pé láìpẹ́ ọ̀rẹ́ mi ló like jàre.
Fine, kò ń ṣe pé níjọ́ tí ń rí ìwọ náà mo like ẹ, you understand? But tí ń ṣe kọ́kọ́rọ́ rẹ̀ yẹn ojú mi kọ̀ wà lára rẹ̀ bákan bákan ni. But Ọlọ́run ti sọ pé ìwọ náà ni ó máa jẹ́ ni náà.
Ọkùnrin èmi lè tó wá ń sọ yìí o, mo gbàdúrà o kójú ìmàlẹ́ ẹ̀ kó kúrò lọ́tí, torí ẹ̀yin ọkùnrin tẹ́ bá sọ̀rọ̀ ńgbà mi nǹkan mi lè máa sọ, nǹkan mi lè máa ṣe pé ìpè kò tún máa padà sọ́dọ̀ ọ̀rẹ́ mi o.
So tí ń ṣe ń fẹ́ yín sí máa tún máa padà máa lọ fọ́rẹ̀ ẹ̀. Mi kì í ṣe irú nǹkan yẹn láéláé.
Ọkùnrin kùnrin. Àmì o Jésù, àmì ọ̀.
Believe me.
Àbí kí ló ní mo sọ ọ̀rẹ́? Ọ̀rẹ́? Àbí kí ló ní mo sọ?
Ó dá kéèyàn lọ wàrà wọ́wọ́, ẹ má bínú ọkàn tètè mi ti.
Love, love ara wọn.
Ọkàn tí mo mí láti ṣe wò ó pé ó ti dà.
Sorry, are you alright?
Iṣu. Ẹ jẹ́ ká máa retí.
Alright, thank you, thank you. Sadiq. Ṣé mo pé mo like kan náà wọn ladies àpàdé níbí yìí?
Ìwọ náà.
Èyí tó funny ni pé èyí tó jẹ́ kìtẹ̀ lórúkọ yẹn náà fẹ́ràn mi, fẹ́ràn mi. Mo like fẹ́ràn mi yẹn o.
Kí ló lára ẹ̀?
Ọmọ yẹn ò bad náà, kí ló tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀?
No, mi ló bá mi ò kàn feel pé a máa ní nǹkan míì fún wọn bọ́ àtàfẹ́ meet wọn kàn ní akànjọ rẹ̀ ọmọ gbogbo àwọn bẹ́ẹ̀ kọ́lé wọn máa ń fẹ́ gbà mí wàá kàn mú mi gòkè fáwọn ọ̀rẹ́ mi ọ̀rẹ́ mi á dẹ̀ tán síbẹ̀.
Ọ̀rẹ́ fi yẹn lẹ̀jà rere kí lajá fẹ́ máa bẹ́kùn ṣe kò sọ̀rọ̀ ẹ̀ tá a jọ máa ṣe náà tábà yí mọ́ra wá lè enjoy ara wa náà.
Àbọ̀ well, to you nìyẹn, but mọ̀ pé ìtàlọ́rùn tèmi kò lè jẹ́ kí mi tẹ̀ráyè ṣe àwọn àyàwó
Alright, èyí tó wà lọ́rùn ẹ̀ tó wà lọ́rùn ṣé o mọ nǹkan tó ń ṣe àbí?
ọmọ wo yàgò kálukú lẹ́wọ́ lọ́wọ́ ọlọ́run sọ kálukú lẹ́sàn.
Ọ̀rẹ́ o mọ nǹkan tó máa ṣe fún mi jọ tí ó lè bá mi bọ́ ọmọ yẹn sọ̀rọ̀ mọ̀ pé máa ń tijú náà. Let me talk to her, please. Jẹ́ kó understand pé mo love ẹ kó lè bá mi yanjú ẹ.
Kí ló dé tí o bá sọ̀rọ̀ fún wa?
Ó mọ̀ pé mo máa ń tijú náà, kí ló tó ń ṣe báyìí Sodiq?
Ọ̀rẹ́, listen, listen, ṣòro àwọn mọ̀ntìjú mọ̀ntìjú yìí èmi ò like ẹ̀ mọ́ o. Ó ti ń pọ̀ jù. Àtẹ̀jú what? Kò sóbìnrin tí wọ́n bá sọ̀rọ̀ tí ò ní gbà. You are a big boy. Gbàgbé gbogbo ìṣẹ̀lẹ̀ gbàgbé ẹni sì bákan méjì lọ́rọ̀ obìnrin tó bá bá sọ̀rọ̀ ó lè sọ pé yes, òun ti gbọ́. Ó lè pé no, òun ò gbà. Ayé ò dẹ̀ parẹ́. Kí ló kí ní big jim bẹ́ẹ̀, kí ló fẹ́ sọ̀rọ̀ àdì kíní fún.
Ẹ máa gbọ́, máa gbọ́, mo reason sọ̀rọ̀ tó sọ ìyẹn kọ́ ni nǹkan tèmi ń sọ. Sórí èmi ò like tèmi bá love yẹn kí n wá lọ bẹ́ẹ̀ ni yẹn sọ̀rọ̀ pé mo fẹ́ máa fẹ́, tó bá lọ sọ pé rárá ó máa dùn mí. Bá mi bá sọ̀rọ̀, mo mọ̀ pé wọ́n máa lè yanjú ọ̀rọ̀ yẹn, please just do that for me, okay?
Ká ní mi ò mọ̀ láti kékeré ẹni ọmọ Yorùbá níbi máa ń jiyàn kún school, but all the same, anything for you, má mi wà wá sọ́nà rẹ̀ àti òbí bá gbéná sórí gan-an.
Wá ṣe bẹ́ẹ̀ Sodiq jọ, wá ṣe bá mi bá sọ jọ jọ jọ.
Oh, Fẹ́ràn mi, how are you?
I'm fine.
Ṣé mi ò dá yín dúró púpọ̀ jù?
Ah, no, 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 not really. Ìwọ gan ló yẹ kí n máa bi pé ṣé o bínú pé mo pè é ní pé pàjáwìrì.
Kí ló fẹ́ bí mi nínú ẹ̀? No, I'm fine.
Ah, kí ló dé tó rẹ́rìn?
Nothing, nothing.
Ah, are you sure?
Mm-hmm.
O ti ń kẹ́yìn hàn mí o. Anyways, let me go straight to the point. You see, ọ̀rọ̀ kan wà nínú mi tí mo ti fẹ́ bá ẹ sọ tipẹ́tipẹ́. And mo kàn fún pé kí n fún ẹ ní time díẹ̀ ká tún mọ́ra jù báyìí lọ ni.
Mm-hmm.
And mi ní fẹ́ kó fi ṣèbínú. Rather, màá fẹ́ kó gbọ́ kó kàn rò kó dẹ̀ fún mi lésì ayọ̀.
It's okay.
Do you understand? I'm short of words, but let me start from somewhere. I don't want to waste too much of our time.
Okay.
Ṣé wọ́n ti jọ́ ta kọ́kọ́ pàdé?
I remember.
Yeah. Ìgbà ló yẹ kí n ti sọ. But still, mo mú mọ́ra. And ó mọ ọ̀rẹ́ mi.
Yes.
That my friend, tájọ pàdé yẹn.
Mm-hmm.
And ó nífẹ̀ẹ́ gan. In fact, tó bá rántí jọ́ ta pàdé yẹn wá rí pé bí mi ṣe ń bá àwọn ọ̀rẹ́ ẹ̀ sọ̀rọ̀ tí mo ní kó fún mi nọ́mbà, wàá bó ṣe iná fóònù ẹ̀ sẹ́ pé kó mọ nọ́mbà ẹ̀.
No, no, no. Once tí ẹ̀yin bá ti gba nọ́mbà so ẹ lè reach me on WhatsApp anytime.
Ìgbà yẹn ló ti bẹ̀rẹ̀ sí ní feelings fún ẹ. Ó mọ̀ tó bá ní pé love at first sight, ó dà pé mo ṣe example gan sẹ́ni. Trust me, it's really tó bá ní kí n quantify ìfẹ́ tó ní sí ẹ, mi mọ̀ kọ́ tí mo lè fi wé. And this guy is a very loving guy. Tó bá lè fún ní chance, kó kàn fún ní opportunity láti fìfẹ́ hàn sí ẹ, and mo sure pé o ní regret ẹ. Because èèyàn tó jẹ́ pé tó bá nífẹ̀ẹ́, ó máa ń nífẹ̀ẹ́ láti inú ọkàn ẹ̀ wá ni. And kò ń ṣe èèyàn tó máa ń ṣe báyìí ṣe báyìí. No, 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 no. I've known him all my life. Yeah, and mo lè sọ fún ẹ pé no, irú èèyàn báyìí ni bàbá yìí jẹ́. You see, ó nífẹ̀ẹ́ gan. You know, èèyàn tó jẹ́ pé tó bá fún láyè ìwọ gan máa enjoy ẹ ni. Trust me. Mo understand it. But mo mọ̀ pé ìwọ náà wàá rò wàá dẹ̀ fún mi lésì ayọ̀.
Ọ̀rẹ́ alpha àná wọ́n ṣàlè tí tó bá gbọ́ lọ máa gbá bọ̀ ó dé látàrọ̀ ṣòkò jókòó síbi ẹ̀wò tán ó sàn kankan.
Wọ́n mi lè parọ́ fún ẹnu mi gan wúwo láti sọ nǹkan tójú mi bá ń bẹ̀ yẹn. Wo ibi tẹ́mi fojú sí ọ̀nà ògbà bẹ̀ rárá o. Ǹjẹ́ wọ́n mọ̀ pé ọ̀rọ̀ Bọ̀dé ni Sodiq wá bá mi sọ ṣá?
Really? Bọ̀dé náà bad now.
Kí ni mo gbọ́ tó sọ ń sìn? Bọ̀dé ò bad. Èmi ò fi kankan nífẹ̀ẹ́ Bọ̀dé o. Kò sí nǹkan tí mo fẹ́ fi Bọ̀dé ṣe. Sodiq ló wù mí. So kò ní right àti wọ́n máa bá mi rú ẹjọ́ Bọ̀dé.
Ṣé bí ọkùnrin làwọn méjèèjì?
Ìgbà yẹn ń kọ́.
Èwo ni onídìbọ̀dé kíní kan ló ní kí ni wọ́n gan wá fẹ́ ṣe báyìí, kí ló fẹ́ ṣe?
Mi ò mọ, kò sí nǹkan tí mo lè ṣe, màá máa rò náà ni. Àbí? Mi ò like Bọ̀dé yẹn o, tí dúdú jù. Sodiq ló ń wù èmi.
Hey, alright.
Friend up on àtẹ̀kàn.
Ah, wàhálà yẹn mo bá kiri. Yeah. Hello.
Àwọn tí wàá pẹ́ jù wá kọ́ máa jẹun.
Ó. Wàhálà yẹn mo bá kiri o.
Èmi náà mọ̀ pé wàhálà mi ni Alpha. Good news àbí?
Ó, ojú ogun lẹ o.
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀tọ̀ ní nǹkan tí mo gbé lọ, ọ̀tọ̀ ní nǹkan tí mo bá o. Ó lè believe pé gẹ̀ẹ́ ti máa rí. Ó ní ṣígbà tí mo ti máa ń rí òun ṣé mi ò notice pé ó máa wọ wedding band ní kíní kankan kan. Mo ní ah, ókè ọkọ ẹ̀ ń kọ́ lọ́kàn wà ní Germany. In fact, mo tún dán láti persuade ẹ̀ pé ayé ń ṣe owó ẹ kíní kan wọ́n tó kọ sí ara. No, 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 kì í ṣe owó ẹ̀ tó wọ́n. Mo kàn fi pé wo kò sí nǹkan kan bẹ̀rẹ̀ lójú náà.
My God, ó ti máa rí kẹ̀.
Ló ṣe tó lóbìnrin ló bá yẹ tó bá tó lóbìnrin.
Oh, God, why? God, why? Ah.
Mo dey love baby yìí, why tó wá jẹ́ pé irú èèyàn báyìí ló ti máa rí now? Ah.
Ṣé o love ẹ̀ tó yẹn?
Mo love ẹ na, you know I don't pretend. You know I don't pretend. Mo love ẹ gan ọ̀rẹ́, mo lè parọ́ fún ẹ Sodiq. Ọlọ́run tí ń ṣe rí gẹ̀yìn, ah! Mo nífẹ̀ẹ́ gan.
Well, tó bá jẹ́ pé tó ló love ẹ̀ bó ṣe claim bó ṣe sọ́nsìn, that means you're on the right track.
How?
Bọ́bọ́, congratulations. Mo ti bá bèbí yẹn sọ̀rọ̀, ó lè ti bá sọ̀rọ̀ lẹ́nu. As a matter of fact, ká tó rí weekend yìí, bí ẹ kó wá ṣe háìsì wà nílé yìí.
Mọ̀ra fọ́ká ni wọ̀ bọ̀ èso kan mú mi ṣeré ni.
Ọmọ ẹ̀gbọ́n láìkẹ́ yìí ló ń gọ́ trip.
Jeez.
Ó fọ́.
Hmm?
Ó kí ẹ̀ pa.
My God.
Gbàdí owó ìṣẹ̀lẹ̀.
Ó sọ pé òun ti gbà wọn lẹ́tì gbọ́.
Everything mo lè káàdì fún you know.
Yéè!
Wọ́n kọ́ ẹ jẹ́ náà.
Kúrẹ́ kúrẹ́ kúrẹ́.
Bad guy! That's it. Láti wẹ̀ ẹ́. Ẹ wẹ̀ fún mi, ẹ wẹ̀ fún mi.
Ọ̀rẹ́, àníwẹ̀nulé, a máa lọ wẹ̀ níta ni.
Yáyà,
Mo rẹ̀ ti change translation.
Ọmọ tí wọ́n ṣe bí tiwọn. Àwọn eléyìí, àwọn èèyàn climax ó bẹ̀rẹ̀. Guys, I'm so happy you guys are here. But let me quickly say this. Ṣeré ọmọ aṣọ nǹkan lẹ́yìn Yorùbá máa ní kó sáà fẹ́ pé ìyàwó tó máa kọ́ aláàlẹ́ náà. Ṣé o sáà dára? Tí ọkọ bá dẹ̀ ti mojú aya tán, ó yẹ kí aláàrẹ̀ lọ ṣe kíni kó excuse wọn. So onto that level, Brother mi, I dey excuse una be that.
Sodiq.
Baby, all right, enjoy.
Fẹ́ràn mi. Seriously, tó bá ní ọjọ́ wo nínú mi dùn jù, màá fẹ́ lè sọ pé òní ni. I'm happy to see you in my house today.
You're welcome.
Inú mi dùn gan. Kò ń ṣe pé mi ò réjò rí. Ó kàn jẹ́ pé ejò òní níyàtọ̀ láàárín àwọn ejò tí mo ti máa ń rí. Kò dẹ̀ kí ń ṣe pé mi ò rẹ́yẹ rí. Àmọ́ ẹyẹ ò kí ń ṣọ̀wọ́n láàárín gbogbo ẹyẹ. Kò ń ṣe pé mi ò róbìnrin rí, fẹ́ràn mi. Ṣùgbọ́n lọ́jọ́ tí mi ti kọ́kọ́ rí ẹ ni mo ti rí pé tiẹ̀ yàtọ̀. Ni mo dẹ̀ ti rí pé irú obìnrin tó wù mí láti fẹ́ gangan lélẹ̀. Ṣùgbọ́n mo máa ń gbàdúrà sọ́lọ́run ọba pé kọ́lọ́ má jẹ́ kó ti nífẹ̀ẹ́ kankan nínú ayé ẹ. Mo fẹ́ kó jẹ́ pé mi ni ìfẹ́ àkọ́kọ́ tó máa kọ́kọ́ ni. Àrùn kan tí mo kọ̀ wá ní ni ojú tó máa ń tì mí. Ojú tó ń tì mí ló fa sábàbí tí mo fi rán ọ̀rẹ́ mi. Nítorí pé bí Sodiq ṣe wà yẹn kò rí kò sún mi ni. Ló jẹ́ kí n rán sí ẹ. Torí pé gbogbo nǹkan tí mo bá ti rí, òun lòun náà rí. Nǹkan tí mo bá fẹ́, òun lòun náà fẹ́.
But èmi ò wá ń like ọkùnrin tó bá ń tijú o. Èmi believe pé ẹni tó lè dúró ó bá obìnrin sọ̀rọ̀ tó wà extremely outspoken, òun ló ń pè ní ọkùnrin. A real man. A real man has to be outspoken. Express your feeling the way that you can.
Ẹni tí ń fẹ́ fẹ́ nìyẹn.
Báwo ni ṣọwọ́ ń yá? Ṣiṣẹ́ ń lọ dédé?
Very fine, ma.
Mọ́mì nǹkan?
Wọ́n wà ma.
Dádì náà nǹkan?
Àwọn náà wà ma.
Kí ló pe orúkọ yẹn náà?
Fẹ́ràn mi lórúkọ ẹ̀.
Ẹ fẹ́ràn mi.
Yes, ma.
Bí mo ṣe ń wẹ̀ yìí, ọmọ Èkó ló máa jẹ́ wàbí?
Bẹ́ẹ̀ ni ma.
Mọ́mì, báwo lẹ ṣe mọ̀?
Ah, it's written all over. Bí mo ti ṣe rí, ó ti fi hàn pé ọmọ Èkó ni.
Mọ́mì, ṣé kìí ṣe pé ẹ notice anything tó wrong o?
No, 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 she's okay. Wow, okay.
Thank you, ma.
Ah, she's Ẹ mo lọ fẹ́ràn mi.
I like you.
Jọ̀ọ́ my dear, o ò ní bínú mi nílé ìjókòó tí ẹ. Mo busy. Gan seriously mo ṣe nǹkan nu ni. So make yourself comfortable. Ọkọ mi, wá jẹ́ kárìíra nù ni.
Darling, I'm coming again. I'm coming. Ẹ mọ́mì, but ṣẹ́rí àwọn
Ah, mo mọ́nú mi, mo mọ́nú mi ò lè mọ́ tí yín.
Bó jẹ́ bí màmá ni ọ́, kò sẹ́ni lè bí yín. Àmọ́ pàṣẹ Ẹlẹ́dùmarè ó ń bọ̀ lórí àṣẹ bí.
Oh,
Àmọ́ pàṣẹ Ẹlẹ́dùmarè ó ń
Uncle Sadiq.
báwo ni?
bọ̀ lọ́dọ̀ ọ̀dàlẹ̀ o.
I'm alright.
Ah, mo rò pé wà nílé ni o.
Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ.
Uh-uh. Mo lọ get drink for you next door ni.
Okay, that's good.
Ẹ ṣáà ṣọpẹ́ alright.
I'm fine.
Oh, darling.
Ah, darling, ó ti dé.
Uh-huh.
Ṣé o lè get it?
Of course, yes.
Ara nǹkan tí ń ṣe láìkẹ́ ni anything tí má ti fẹ́ báyìí, ó máa always get it fún mi ni.
Of course, I'll do anything to make my husband happy.
That's why I love you, baby.
Ṣé o mọ̀ pé agbe ò lè lọ kó má yà nílé arọ́? Àlùkò ò lè ṣe kó má yà nílé osùn. Lèkélèké ò lè ṣe kó má yà nílé ẹ̀fun. I'll do anything possible within my power and my reach to make my husband happy.
You are a darling.
Thank you so much.
Give me a peck.
Mm.
Mm. Oh. Mm. Mm.
No, you can drink more. Ṣebí wọ́n lo request fún.
Mm. Thank you, darling.
You're welcome.
Ah, baby. You know what? A máa jáde láìpẹ́ yìí o.
Ah. Níbo ló tún dá?
Mo fẹ́ ká kọ́ dé Shoprite. Mo náà nǹkan kan tí n fẹ́ get fún ẹ bẹ́ẹ̀.
Really?
Bọ́ mo ní sọ fún ẹ dìgbà tá a bá débẹ̀.
Thank you so much, darling. Jẹ́ kí sáré check oúnjẹ tí mò ń sè lọ́wọ́.
Okay, darling.
All right, bye.
Bẹ́ẹ̀dá bá ń gbẹ́ nínú òkùnkùn jàre, báwo ló ṣe fẹ́ mọ́ àfọlọ́hún máa ní ló má lè kọ́ níyàn jàre. Bọ́ọ̀wù ẹ̀ fàáyẹ̀ ṣe bí wàá gbẹ̀sán yín bí. Bọ́ọ̀wù ẹ̀ fàáyẹ̀ ṣe rẹ̀ wàá gbẹ̀sán yín rẹ̀. Ọ̀dàlẹ̀ àbálẹ̀ lọ. Máa ṣe máa ṣe máa ṣe ẹ̀san máa bẹ̀ wá. Máa ṣe máa ṣe máa ṣe kò mà ní pẹ́ẹ́ndẹ́ mọ́. Ohun gbogbo tára ń yẹ lẹ̀san ń bẹ fún ẹ wo ìgbẹ̀yìn o. Ẹni bá ṣohun ìkọ̀kọ̀ á tún lọ́jọ́ kan.
Darling.
Ẹni bá ṣohun ìkọ̀kọ̀ kò ṣàṣegbẹ́ o. Kẹ́ lọ́mọ yẹn.
Dear. Uncle Sadiq, should I enjoy movie?
Yeah. Ah, mo ń enjoy ẹ̀. Kò fẹ́ wo episode yìí tán náà.
Mm. And then sure.
Dusty bikini ni. Ṣé? Oh, ṣe lè? Máa kí n ti ṣe, máa ṣe é lọ́la.
Mo lálàá kan sí yín o.
Àlá? Ah, àlá oríṣiríṣi ló máa lásì mi lọ́mẹ́ta yìí. Mọ̀mísí gan pè mí wọ́n láwọn lálàá sí mi. Wọ́n ní kí n ṣọ́ra fóbìnrin. Nínú àwọn ìyá yẹn wọ́n kàn pè yàn pé àwọn lálàá kan sí yàn kí yàn ṣọ́ra fóbìnrin àǹkó. Wọ́n lálàá sí mi so àlá tí wọ́n láyẹn ṣe kò ń ṣàlà burúkú ṣá.
No. Àlá tẹ̀mí láyẹn, mo lálàá pé àdìrà mú báyìí, then I now kiss you.
Má làárọ̀ àlà bẹ́ẹ̀. You see, ṣe ìgbà tí wọ́n mọ̀ pé àlá máa ń gọ̀. Èmi dá ká follow trend àlá ká gọ̀ pẹ̀lú àlá. Do you understand? You see, o mọ bí èmi àti ọkọ ẹ ṣe jẹ́. We are best of friends. As in, kò rí kò sùn ni wá. Yes. Ọmọ mi ni kò rí kò sùn. Mi ò tí rí báyìí, mi ò tí sùn. Kò rí mi kò lè sùn.
Ó yé mi, but kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ now.
Ah, as a matter of fact, we are too close. Do you get? So, ma better ká fún àwọn gap cause tọ́lẹ̀ mi bá jáde sí tó bá rí wá sí i, ó máa lọ misinterpret ẹ̀, ó lè lọ rò sí nǹkan mi jọ. Mo bẹ̀ ẹ́, mi ò fẹ́ wàhálà.
Okay, fine. It's you that I love.
And as a matter of fact, ọ̀rẹ́ wo lẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀? Ṣé èyí tó ṣẹ̀fẹ̀ wọlé ni àbí èyí tó wà nínú ilé?
Don't get you. Báwo ló ṣe máa jẹ́ mi ní love? Ọkọ ẹ̀ ló love and ọkọ ẹ̀ wà nílé ìjọ. Ṣùgbọ́n bá ṣe ń jókòó gan àti ń pẹ́ jù. Let me just excuse you.
Ẹ ṣẹ́yìn gbàgbé ni, ṣe gbàgbé ni pé tí ẹja bá sùn, ẹja fẹja jẹ nínú omi ni.
And kí ni mí nìyẹn?
Which means pé ọ̀rẹ́ yín tẹ̀ ń sọ yẹn ò lè jí until another 5 hours.
Wait. O drug ọ̀rẹ́ mi.
Drug? No, ó sùn ni. So nothing's gonna happen.
Even at that, mo fẹ́ bẹ̀rẹ̀ lẹ́bẹ̀ẹ́ kan. Mi ì fẹ́ kí èṣù yà wá lọ. Jọ, jọ, mo bẹ̀.
Èṣù lè yá wa lò, but at the same time,
Listen, listen. Sorry, just try to understand me.
I understand.
Wait, wait, I. Oh, mi ní fẹ́ kí èṣù yà wá lọ. Mo bẹ̀ jọ.
Ọ̀rẹ́ má dà mí ọ́, tó bá dà mí ọ́, ìkà ló ṣe. Ẹni bá wá dalẹ̀ o, á balẹ̀ lọ o.
Ẹ jẹ́ ká mi, ẹ jẹ́ ká sinmi ènìyàn ló ń fìdí èèyàn jókòó. Ènìyàn bá jẹ́ bí Ọlọ́run ni, kò ní jẹ́ mí. What on earth have I done to your mother to deserve this? Kí ni mọ́mí ẹ̀ máa rò tó máa fi rò pé mi ni mo fẹ́?
Ah,
Hello dear.
darling.
Sorry. But darling, kí ló rí nínú guest room yìí tó yẹ pé ibẹ̀ ló máa ń like àti wá máa jókòó sí? O ignore master bedroom, wá ń sùn sí bíbáyìí.
Oh, ibi tẹ́mi mi darí mi wá ní ṣé bẹ́ẹ̀ mi mo nílé bedroom tó bá wù mí ni mo lè sùn.
I mean, I'm not happy with it though.
Darling, oh, guest room lẹ̀. Just need to relax.
No problem. Tó bá ti sọ pé ibà náà ló fẹ́ wá. Ṣé kí n lọ bẹ́ẹ̀ get paracetamol sí?
Okay, I'll try, I'll use it. But darling, mo ti ń sùn jù lẹ́nu ijọ́ mẹ́ta, yóò notice ni it's getting too much. It's getting too much.
Òun complain pé òun sùn. Obviously, àwọn multivitamins tó máa ń lò ló ń jẹ́ kó sùn náà. Ṣé o mọ̀ pé tó bá ti ṣiṣẹ́ lọ all through the day, tó bá máa fi padà wá ti rẹ̀ ẹ́ normally, wá tó wá lóògùn wá sọ pé kò ní rẹ̀ ò ní sùn. You have to sleep to rest.
Okay, possible.
Má bínú. Bó ṣe máa máa lò náà nìyẹn, wàá máa lo multivitamins kó lè máa ní enough rest. Sorry. Let me go get your drugs now.
All right, let me get it.
Ṣùgbọ́n, I'm sorry dear.
Darling.
I'll be right back. Mi ò rí oògùn tí mo yẹ kí n fún lò.
Lọ́dún ṣe báyìí.
A ní mi ò rógùn mi.
Ah, ó ṣe máa lò bí ṣé o prepare fún pé máa ṣe ní fúnlẹ̀ ni. What's that now? Wọ́n tó ń ṣe báyìí now.
Anyway, ìyẹn ò kí n ṣe issues, I want to kiss you.
And we can't kiss. Ah, yẹ kó yẹ jù báyìí lọ náà. Why don't ṣe báyìí? Why don't ṣe báyìí? Wọ́n ló bẹ̀rẹ̀. Lóògùn tó bí ba lo tablet kò ní sùn. We can't kiss. Ọba yóò ti sùn náà, ó lè gbé ká máa kiss. Tó bá lọ wọlé bá wọn kàn.
Ẹ̀ tó bá wọlé bá wa, ó bá wa mí báyìí náà nìyẹn.
Àná no, máa ṣe máa.
Ẹ̀yin ò kí ẹ̀ o.
Èmi kẹ́, huh? Èmi kẹ́, for two reasons. Two very good reasons. One, kámẹ́rà wọn wà. Ó bẹ́ẹ̀ dẹ̀ yàwó gan. Wọ́n á jókòó sí the monitor sí àmàwọ̀ monitor àmàlẹ́ wa.
Kí ló kọ́ mi pẹ̀lú kámẹ́rà? Ṣáà lè daṣọ bo kámẹ́rà lójú ni.
And the second one is kò sùn. Wọ́n tún wà lọ́dọ̀ ògùn fún. Now listen, we need to be super careful. Huh? Now listen. Every time tá bá ti fẹ́ ṣe kankan, o gbọ́dọ̀ make sure pé o drug ẹ̀ á lè sùn lọ. Tó bá drug ẹ̀ sìn, tó bá lọ jí tó bá bá wọn àwọn akáwà mọ́ bí. That's dangerous.
I just know I want to kiss you because I've missed you.
I've missed you more, but we can't kiss.
Àmọ́ tá a bá ń sọ̀rẹ́ wọléwọ̀lẹ̀ ká fàyè já sílẹ̀ o, ìtàkùn tí lọ́mọ bì í báwo bá fẹ́
But I miss you more. I want.
Mi ò fẹ́ràn you understand.
sọ̀gẹ́ ó lè padà bá tóbi jẹ́ ìyẹn.
Kò ń ṣe nǹkan tí mi ń sọ nìyẹn.
Àmọ́ tá a bá wá
Ìmọ̀ nǹkan tó dé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ̀rù kàn ń bà mí ni. Ó ń ṣe mí bíi pé ṣé tí ń ṣe love ẹ ló ṣe love mi ṣá. Like, do you love me the way I love you?
Ṣé o fẹ́ gbọ́?
Hmm? Yes.
Kí ló dé tó ń ronú bẹ́ẹ̀ yẹn? Bóyin ṣe ń jáwọ́ jasẹ̀ nínú afárá, bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ ṣe ń jáwọ́ jasẹ̀ lọ́kàn mi.
Are you serious?
Yes, èmi ni mo nìkan tí bá dẹ̀ jẹun ó di dandan kí n mọ̀ bóyá mo ti yó. Honey, I love you so much. Kí ni nǹkan tó ń rò? I love you.
Okay. Okay. I believe you. I believe you.
Baby, baby, bye. Mo love ẹ. Mi ò mọ nǹkan tó ń rò. But I love you.
Are you serious?
Yes, I love you. You're just jealous. Okay, I'm a solution.
I believe you. I can take it.
Make sure you call me, okay?
All right, I'll do that.
Take care, love. Love you.
Mo mọ́nú mi, mo mọ́nú mi ò mo mọ́ tí yín. Bó jẹ́ bí màmá ni ọ́, kò sẹ́ni lè bí yín. Àmọ̀pàṣọ Ẹlẹ́dùmarè ó ń bọ̀ lórí àṣẹbí.
Láàrin kí ló tó wá pẹ́ báyìí látẹ̀kùn?
Ẹ má bínú, mo lè fún yín lófo ṣẹ́rí ẹ mọ̀ nǹkan tójú mi rí kẹ́ tó rí nǹkan tí mo rí yìí o. Ẹ wo eléyìí tí mo gẹ̀ẹ́tì yìí, ó lágbára gan. Téèyàn bá lò ó máa tó bí 8 hours kó tó jí o.
Mo bá mi mú, ó sùn fún 8 hours, ó sùn fún 9 hours, tó bá mi kó sùn fún 10 hours. Ṣèbí kò ti sùn kó ti jí ni, oògùn ló ní àbí?
Ẹ ó yà ẹ ní sùúrù sọ pé.
Ó bẹ̀rẹ̀ ní ẹ jẹ́ kí mi máa lọ.
Bọ́wù ẹ̀ bá yẹ̀ṣẹ̀ rẹ̀ wàá gbẹ̀san rẹ̀ ọ̀dàlẹ̀ àbálẹ̀ lọ.
Ṣọ̀rẹ́, àfìgbà tó tún gbé mi dénú léyìí ló ṣe mọ̀ pé ó máa fún mi.
Máa gbọ́, ṣé o pé easy bẹ́ẹ̀ yẹn náà ni? Ṣé rí ọ̀gá mi gan tí mò ń gbà kí ni lọ́wọ́ ẹ̀, ó ti ń bè lọ́nà pé kí ló tó fi jẹ́ pé gbogbo ìgbà ni mo máa ń gbóògùn rẹ̀, kí ni mo fi ń ṣe? Kò easy o.
Ó ṣe, jẹ́ kí n sáré máa lọ, màá rí ẹ later. All right, take care, ṣùgbọ́n okay.
Hello, Lanre. Ẹ́ o ṣe mistake ni, irú ọ̀rọ̀ òṣìwò ni ẹ? Ṣọ́ṣe irú mistake yẹn tó bá jẹ́ pẹ́rẹ́ ni kò fọ́ ni o. Ó ṣe ẹ́ mo gbé Láàrin, o tún fẹ́ bà tèmi jẹ́. Mo jẹ́ ìgbé padà, jẹ́ ìgbé padà.
Sleep well.
Ọjà rẹ̀ bọ́wù ẹ̀ bá yẹ̀ṣẹ̀ bí wàá gbẹ̀san ibi.
Yeah?
Hello rẹ̀.
O ṣe ẹ̀kan.
Wọ́n jọ torí Ọlọ́run, ṣé o ò tí ì lò kíní ẹ̀ ṣá?
Ah ah. O tún ń béèrè. Mo ti lò fún, of course.
Láàrin olórí burúkú yẹn fẹ́ kó bá mi, ó lóun ṣe mistake pé poison lòun fún mi ni.
Ẹ́ kí ló sọ sí?
Ẹ bẹ́ẹ̀ mi náà ṣe pariwo nìyẹn o, ṣé o tí ì lò ó? Ah, ó ti lò kẹ̀.
Hello? Hello?
Ká tó gbé gbèsè láyé, káwọn jinlẹ̀ dáadáa, tá bá fẹ́ tọ̀nà ká ò tọ́rí. Káwẹ́ ní pé ní sá.
Ní gbogbo eléyìí, ṣé kò yẹ kó ti dá ọ lóhùn látàárọ̀ ni?
Àmọ́ wà ní sùúrù ni o. Tiwa náà ló bá lọ náà. Kákan fi sùn síbi kílẹ̀ mọ́ kádẹ kú làwọn lálọ́ ni. Ṣé bí mo ṣàwọn bóyá mo mọ nǹkan tó wà nílẹ̀ náà, so wà ní sùúrù fún ẹ́ tí kò get room fún wa kádẹ sùn àárọ̀ la kádẹ get out.
Ẹ káàsán o.
Ẹ rà o,
Ẹ rọra o.
ẹ lẹ o,
Ẹ jọ̀ọ́, ẹni tó wà ní reception kọ́?
ẹ wo lọ́jà làwa náà.
Ok.
Ẹ ó lọ get kan lókè tó bá dé ó máa tẹ̀sán yẹn.
Ah, hello ọ̀rẹ́. Má wọrí ara rẹ̀, ṣó ti gbọ́? Ṣébi kan wà téèyàn kan lè sá lọ? Àgbà ń ṣe Ọlọ́run ń sá lọ ń wẹ̀yìn. Ó gbọ́ nǹkan tí mo sọ. Àní àgbà ń ṣe Ọlọ́run ń sá lọ ń wẹ̀yìn. Ṣébi kan wà tọ́lọ́run ò dé ṣá? Má wọrí ara rẹ̀, ṣó ti gbọ́? Má wọrí ara rẹ̀. Bí ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan, àgbà ṣe Ọlọ́run ń sá lọ ń wẹ̀yìn. Bẹ́ẹ̀ ni.
Suspect ọmọ ọlọ́pàá ni.
Àgbàṣe lọ́run sá lọ, ó ń wẹ̀yìn. Ṣé Ọlọ́run ọba máa ń léyìn kó tó mú yàn ni? Ẹ̀yin ṣe nǹkan ìwọ̀ tán, ẹ wá fẹ́ sá lọ. Ẹ ti gbàgbé pé kò síbi tójú Ọlọ́run ò tó ní gbangba ní kọ̀rọ̀. Ẹ dúró lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ dúró lọ́tọ̀ọ̀tọ̀. Ìwọ àṣé lóòótọ́ obìnrin lè ké bí wọ́n ṣe máa ń sọ. Erin tó dánrọ́ ẹ̀ wò níjọ́sìn. Ìwọ ẹ lọ́ni.
Mo fi ìyọ́nú lọ́rọ̀ Olódùmarè bẹ̀rẹ̀. Dáríjì mi, ọ̀rẹ́ mi ṣàánú fún mi. Ó ipò kọ́kọ́ pa kú ẹ̀rọ. Kọ̀kọ́ tí mo mọ̀ ní kó máa ń fẹ́ lóògùn oorun ìbílẹ̀ kọ́ ní mo ní kó fẹ́ lóògùn oorun, obìnrin lè ṣú, obìnrin lè ṣú, obìnrin lè ṣú. Mo ní kó fẹ́ lóògùn kú ṣe lónìí wọ́n. Kò sùn níbi àti ẹ̀.
Koríko sùn mi. Inú mi dùn pé wọ́n náà sọ pé koríko sùn mi ní. Ṣé wàá mọ̀ pé ajá ò ní lọ kó fi kólókóló ọrùn ẹ̀ sílẹ̀? Tí ìgbín bá rìn, ìkarahun àtẹ̀lé.
Bọ́wù ẹ̀fà ẹ̀ṣẹ̀ bí pàgbẹ̀sán ibi ìgbẹ̀yìn ní àárọ̀. Bẹ́ẹ̀dá bá ń gbẹ́ nínú òkùnkùn jàre. Báwo ló ṣe fẹ́ mọ́ àfọlọ́hún máa ní ló má lè kó níyàn ó jàre. Bọ́wù ẹ̀fà ẹ̀ṣẹ̀ bí pàgbẹ̀sán ibi. Bọ́wù ẹ̀fà ẹ̀ṣẹ̀ rẹ̀ pàgbẹ̀sán rẹ̀ ọ̀dàlẹ̀ àbálẹ̀ lọ. Mo mọ́nú mi, mo mọ́nú mi ò mọ́ tí yín. Bó jẹ́ bí màmá ni ọ́, kò sẹ́ni lè bí yín. Àmọ́ pàṣẹ Ẹlẹ́dùmarè ó ń bọ̀ lórí àṣẹ bí. Àmọ́ pàṣẹ Ẹlẹ́dùmarè ó ń bọ̀ lọ́dọ̀ ọ̀dàlẹ̀ ọ́. Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ. Abalẹ̀ lọ. Bá ń gbẹ́ nínú òkùnkùn jàre. Báwo ló ṣe fẹ́ mọ́ àfọlọ́? Ayé ṣe bí wàá gbẹ̀san ibi. Bọ́wù ẹ̀fà ayé ṣe rẹ̀ wàá gbẹ̀san rẹ̀. Ọ̀dàlẹ̀ abalẹ̀ lọ. Máa ṣe máa ṣe máa ṣe.
Ẹ̀san máa ń bẹ̀ wá àṣẹ máa ṣe máa ṣe kò mà ní pẹ́ dẹ́ mọ́ ohun gbogbo tára ń yẹ ẹ̀san ń bẹ fún ẹ wo ìgbẹ̀yìn o. Ẹni bá ṣohun ìkọ̀kọ̀ á tún lọ́jọ́ kan, ẹni bá ṣohun ìkọ̀kọ̀ kò ṣàṣẹgbẹ́ o kẹ́lọ́mọ yẹn. Bẹ́ẹ̀dá bá ń gbẹ nínú òkùnkùn.